Property owner in a viral video alleged that the Sharia Court of Appeal seized and auctioned his shop to recover a tenant's unpaid debt, despite his possession of title deeds and the tenant's goods remaining inside. The incident, which occurred on Tuesday, has sparked widespread debate about jurisdictional overreach. Well, let's take a look before we come back for a discussion.
I was in my shop 3 months ago. Some people just carry motor come. Said they are from Sharia Court of Appeal Gudu, that their chief litigation and chief registrar has auctioned my shop. I told them that I don't have any case with them. Why should they auction my shop? I built this church in 2012. Oh, I rent their phone shop in number. I rent one to somebody. They said the person in the shop is showing them credit. I told the person owner, why can't people pack his goods? That the goods inside that shop. They don't care about the goods. They say what they know is they want to take that shop. I said the people should come to the court and tell if I'm the owner of the shop. I go there. Even though I'm a Christian, I told them I want a Christian go to Sharia court. They say I must stop if I'm the owner, that they will give me my shop. I take all the documents to them. Even when I reach here, they even see the document, say they will do investigation. All I see today, they just come here, carry paper come, say they are auction the shop, that they are doing handover because I'm a Christian, because I'm Igbo, they collect my shop. Sharia court, even if they will follow the law, as a Christian, what I have to do with Sharia court? Go help me, oh, go help me, oh, go help me, oh.
So nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ nìyẹn ṣáà jẹ, ó jẹ owó, ó jẹ gbèsè, wọ́n dẹ̀ gbé lọ sí Sharia court despite the fact pé kò kí ń ṣe mùsùlùmí. Wọ́n dẹ̀ lọ fi Sharia court, wọ́n dẹ̀ seal ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n ta ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n náà máa ta ṣọ́ọ̀bù ẹ̀ àti ọjà sì wà nínú ṣọ́ọ̀bù ẹ̀ o, wọ́n ta gbogbo ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ìtumọ̀ ẹ̀ ní pé wípé tó máa sọ pé Sharia is only meant for the Muslims, irọ́ lásán ni. It's a way, ẹ mọ̀ pé ẹ̀sìn Islam, ẹ̀sìn irọ́ ni. Everything nípa Islam, ẹ̀tànjẹ ni. Ẹ̀tànjẹ náà fi gbé wọlé, ẹ̀tànjẹ ni wọ́n fi ń tan àwọn èèyàn wa sínú ẹ̀. So gbogbo nǹkan tó wà nínú ẹ̀, irọ́ ni. Ẹ̀tànjẹ ni wípé Allah òun ni Ọlọ́run, irọ́ ni, kò Allah ò kì í ṣe Ọlọ́run. Ẹ̀tànjẹ ni pé Muhammadu òjíṣẹ́ Ọlọ́run ni, irọ́ ni, Muhammadu kì í ṣe òjíṣẹ́ Ọlọ́run. Ẹ̀tànjẹ ni pé Quran ọ̀rọ̀ Allah ni, irọ́ ni, ọ̀rọ̀ Allah kọ́. Lakum dinukum, ṣẹ̀sìn jẹ́ kí n ṣe tèmi, ẹ̀tànjẹ lásán ni. It's a way to kán lè fi penetrate, kán lè fi pọ̀ ní àárín wa, òun ni wọ́n fi ń ṣe gbogbo àwọn nǹkan yẹn. So tí gbogbo wa bá wá lajúlẹ̀, tá a kọ̀, tí a sọ̀rọ̀, tí a tètè gba àwọn èèyàn wa tó jẹ́ mùsùlùmí, ká tètè kó wọn kúrò nínú ẹ̀sìn burúkú yìí, ẹgbẹ́ òkùnkùn yìí, kí ni nǹkan tí ó máa ṣẹlẹ̀ gangan tó bá tiẹ̀ wá bẹ̀rẹ̀ sí lo Sharia? So mo fẹ́ sáré gbé Sharia jáde, ẹ fún mi ní ìṣẹ́jú kan kí n gbé Sharia jáde. So àá ka Sharia yẹn, àá lè rí i pé nǹkan tá à ń ṣe yìí, gbogbo wa, iṣẹ́ gbogbo wa ni o, gbogbo wa gbọ́dọ̀ ṣe ni. Ìdí ni pé tí a ò bá ṣe é, àwọn àgbà ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀. Tí a ò bá ṣe é, tẹ́ ẹ bá lọ gọra yín, tẹ́ ẹ jẹ́ tí kí wọ́n lọ gbé Sharia wọlé, tí ẹ tètè lahùn sókè pé a fẹ́ Sharia o. Mùsùlùmí tó bá sọ pé òun fẹ́ Sharia, ó kéré. Ṣebí Sharia ti wà nílẹ̀ Haúsá, ó wà ní Afghanistan. Mùsùlùmí dẹ̀ lọ̀rẹ́ mùsùlùmí, wọ́n lè lọ síbẹ̀ kán lọ máa gbé bẹ́ẹ̀. Free visa ni, wọ́n á máa tọ́jú wọn, ọ̀fẹ́ lọ́ máa máa jẹun. So mùsùlùmí lọ̀rẹ́ mùsùlùmí. Àwa ò fẹ́ Sharia torí wípé ilẹ̀ tọ̀dọ̀ tiwa, ilẹ̀ Yorùbá, ilẹ̀ ẹlẹ́bọ ni, kò kí ń ṣe ilẹ̀ Sharia, kò ń ṣe ilẹ̀ mùsùlùmí. So a máa wá ka àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ sí ìwọ tí o ò kí ń ṣe mùsùlùmí tí o bá lọ fààyè gba Sharia, torí gbogbo yìí báyìí, nǹkan tá à ń sọ yìí, àjọṣe gbogbo wa ni o. Gbogbo ẹni tó bá ti gbọ́, kó sọ fẹ́ni tí ò tí gbọ́, kó nílé kó gbọ́, kó sọ fún toko. So ẹ yẹ kí a ṣàlàyé káwọn nǹkan tí ó wà nù Sharia. Wọ́n ní official penalty in Islam, Sharia law. Ah, olówó Èkó dà? So àáka Ẹ
Ẹ jí kó lówó kó dé.
Wọn bí ó yá.
Now official penalty in Islam, Sharia law.
Àwọn òfin tó máa ń lò nínú ṣẹ̀ríà tó máa fi ṣèdájọ́.
To leave Islam.
Tó bá fi ẹ̀sìn Ìsìlámù lẹ̀, tó lóun ò ṣe mọ́.
Death by beheading.
Wọ́n máa gé orí ẹni náà, wọ́n lè mú okùn kó fi sí lọ́rùn, wọ́n á pa á nípasípayọ.
Atheism.
Ẹni tó lóun ò nígbàgbọ́ yẹn, àwọn tó máa ń ní àwọn ò gbàgbọ́ pa nǹkan kan, àwọn yẹn ò fẹ́ mẹ́nìtì pa, àwọn ò gbà nǹkan kan gbọ́, irú àwọn ẹni bẹ́ẹ̀ ńkọ́?
Death by beheading.
Irú àwọn ẹni bẹ́ẹ̀, wọ́n máa mú orí wọn sílẹ̀ báyìí, wọ́n máa fi àdá gé, wọ́n á pa nípasípayọ.
Drinking alcohol once or twice.
Ìwọ tó o bá mu títí wọ́n ká ẹ mọ́bẹ̀ lẹ́ẹ̀kan àbẹ́ẹ̀mejì, ikú pa ẹ́.
40 or 80 lashes of cane.
Wọ́n á kọ́kọ́ nù ẹ́ ní ẹgba 40 àbí 40 lẹ́ẹ̀mejì.
Drinking alcohol three or four times.
Ìwọ tó o mu títí wọ́n ká ẹ mọ́bẹ̀ lẹ́ẹ̀mẹ́ta àbí lẹ́ẹ̀mẹ́rin.
Death by beheading.
Wọ́n á tẹ́ orí ẹni náà sílẹ̀, wọ́n á fi àdá, wọ́n á fi gé píó, àbí kí wọ́n mú okùn sí lọ́rùn, àbí kí wọ́n yìnbọn tẹ́mi àfi bọ́ lára ẹ̀.
Adultery,
Ẹni tí wọ́n bá tó ṣe
if married.
Ẹni tí wọ́n bá tó ṣe àgbèrè, bí ó ti lọ́kọ, ó ti láya, wọ́n lọ rí pẹ̀lẹ́ lómi.
Death by stoning.
Ẹni yẹn, wọ́n máa gbẹ́ ilẹ̀, wọ́n á rí mọ́, wọ́n á da yẹ̀pẹ̀ bò, á kó orí ẹ̀ nìkan, wọ́n á wá lẹ̀ lókò pa, ẹ lẹ̀ lókò pa.
Fornication, if not married.
Ẹni tí wọ́n tún bá náà tó tún wùwà ó lọ́kọ, ó láya, wọ́n ka mọ́bẹ̀ pé kò tí ì lọ́kọ, kò ì láya.
100 lashes and 1 year banishment.
Wọ́n máa nà án ní ẹgba 100, wọ́n á dẹ̀ lé kúrò ńlùú fún ọdún kan.
Grape, if married.
Ẹni tó fi tipátipá báyàn sùn tó bá jẹ́ pé ó ti ṣègbéyàwó.
Death by stoning.
Wọ́n máa gbẹ́ ilẹ̀, wọ́n máa rí mọ́, wọ́n á wà lẹ̀ lóko tẹ́mi àfi bọ́ lára ẹ̀, lẹ̀ lóko pa.
Grape, if not married.
Ẹni tó fi tipátipá báyàn lò pọ̀ bí a kò tí ì lọ́kọ, kò ì láya.
100 lashes plus 1 year banishment.
Ẹgba 100, wọ́n á dẹ̀ lé kúrò ńlùú fún ọdún kan.
Homosexuality.
Àwọn tó jẹ́ pé akọsákọ, ẹ ti mọ irú wọn. Muhammadu náà ṣe irú ẹ̀ o.
Death by stoning.
Irú ẹni náà, wọ́n máa gbẹ́ ilẹ̀, wọ́n á rí mọ́, a kò rí ẹnìkan ta, wọ́n á lẹ̀ lóko pa.
Blasphemy.
Ẹni tó sọ̀rọ̀ Muhammadu, ah, mo rí Muhammadu nígbà tó jalè o, Muhammadu wọṣọ obìnrin o, Muhammadu fáyìsà lọ́mọ ọdún 6 o, Muhammadu ó ṣàgége o, wọ́n dó Muhammadu o, tó bá ti sọ̀rọ̀ Muhammadu láì dá,
Death by beheading.
wọ́n máa pa ni o, wọ́n á pa ẹni náà nípa sípayọ.
Fighting against Muslim jihadists.
Ìwọ tó kì í ṣe Muslim, táwọn àáfàá wa ń ṣe wáàsù, tó wá ń sọ̀rọ̀ fẹ̀sìn ẹlẹ̀ wá gba Islam, tẹ́ bá jọ ní gbólóhùn asọ̀ tó di ìjà.
Death by beheading.
Irú ẹni náà, wọ́n máa gé orí, àbí kí wọ́n yìnbọn tẹ́mi àfi bọ́ lára, àbí kí wọ́n fún okùn mọ́ lọ́rùn kó yẹgi fún un.
Waging war against Allah and Muhammad.
Ẹni tó ń sọ̀rọ̀ nípa Allah àbí Muhammadu tó lóun fẹ́ bá wọn ṣe, wọ́n lẹ́nu yẹn, wọ́n ló ti bí ìgbà tó kọjú ogun sálà àti Muhammadu nìyẹn o.
Death by beheading. Crucifixion.
Wọ́n nírú ẹni náà, wọ́n á fokùn sí lọ́rùn, wọ́n á yẹgi fún, àbí kí wọ́n yìnbọn, àbí kí wọ́n bẹ́ orí ẹ̀.
Causing mischief, corruption in the land.
Wọ́n ní ẹni tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò da, ọ̀rọ̀ kùngbákùngbé nípa Islam, àbó ń sọ̀rọ̀ nípa Muhammadu àbá Allah, wọ́n ní wọ́n á gé orí ẹ̀, wọ́n á gé kúrò, àbí kí wọ́n kàn mọ́gi àgbélébùú.
Death by beheading. Death by beheading. Crucifixion. Amputation.
Àbí kí wọ́n gé apá ẹ̀ kan, apá ọ̀tún, ẹsẹ̀ òsì, wọ́n á ṣàgé kéékèèké.
And exile.
Wọ́n lẹ́yìn tó ti gé apá ẹsẹ̀ apá ọ̀tún, tó ti gé ọwọ́ òsì, wọ́n ti sọ́ di mẹ̀kúrú, wọ́n wá lé kúrò ńlùú. Ẹ̀mọ̀ pé ènìyàn ò jámọ́ nǹkan, wọ́n wá lé kúrò ńlùú.
Drug smuggling.
Ẹni tó bá bá bíyá ó gbé egbògi olóró wọlé.
Death by beheading. Ẹ bá mi tẹ́ fún wa.
Wọ́n á gé orí ẹni náà.
Highway robbery with no murder.
Ẹni tó lọ digunjalè tí kò pààyàn, kò tàjẹ̀ sílẹ̀.
Hand and foot amputated.
Wọ́n ní kí wọ́n gé apá ọ̀tún ẹ̀, ìyẹn apá, kó gé ẹsẹ̀ òsì.
Failed highway robbery with murder.
Ẹni tó lọ sójú ọ̀nà pópónà márosẹ̀ tó fẹ́ jalè, àmọ́ ó níjàkulẹ̀ níbi olè yẹn, kò rólè yẹn jà tó bá mu.
Death by beheading.
Wọ́n lọ máa gé orí ẹ̀ píó.
Highway robbery plus murder.
Ikú pa. Ẹni tó lọ jalè lójú ọ̀nà pópónà márosẹ̀.
Death by crucifixion.
Irú ẹni yẹn, wọ́n máa kan igi àgbélébù, wọ́n á kan apá ọ̀tún ẹ̀, ẹsẹ̀ òsì ẹ̀, wọ́n wá mú ẹsẹ̀ ẹ̀, wọ́n á lẹ̀ pọ̀ báyìí, wọ́n wá kàn pàpàpàpà.
Stealing, first offense.
Ẹni tó ṣe àfọwọ́rá, bí Muhammadu ṣe jí pátá pupa yẹn, tó kàn ṣàfọwọ́rá, ó jí pátá pupa.
Right hand amputated.
Irú ẹni wọ́n ní kí wọ́n gé ọwọ́ ọ̀tún ẹ̀.
Stealing, second offense.
Tó bá tún jalè, tó tún ṣàfọwọ́rá, bí ó tún lọ jí ẹ̀hún owó àbúsùfìyà, tó bá tún mú bí Muhammadu ṣe jalè.
Left leg amputated.
Wọ́n ní kí wọ́n gé ẹsẹ̀ òsì ẹ̀.
Stealing, third offense.
Ó wá jalè ẹ̀kẹta, ó di mẹ́ta tó mú.
Right hand amputated.
Wọ́n ní kó tún gé apá ọ̀tún ẹ̀. Ah.
Stealing, fourth offense.
Ó wá dẹ̀ kẹrin, ẹ̀kíní lulẹ̀, ẹ̀kejì lulẹ̀, ẹ̀kẹrin.
Left foot amputated.
Wọ́n ní kó gé ẹsẹ̀ òsì ẹ̀. Wọ́n tó ti di mẹ̀kúrú, wọ́n ti gé gbogbo ẹsẹ̀ àtàgbàpá.
Stealing, fifth offense.
Báwo ló tiẹ̀ yẹ fẹ́ ṣe ẹlẹ́karùn-ún yẹn? Wọ́n wá ẹlẹ́karùn-ún bí yóò lọ fẹnu gbé búrẹ́dì, bí yóò fẹnu gbé búrẹ́dì báyìí.
Bóyá ó fẹnu mú. Death by beheading.
Tó dẹ̀ jẹ́ pé ibi ló ń pa o. Allah ní bóyá ìfẹ́nu gbé búrẹ́dì yẹn, ó ní kó wá gba orí ẹ̀ bọ́lẹ̀ píó.
Spying.
Ní solution ju kan gé apá àtẹsẹ̀ lọ.
Olórí burúkú ni bọ̀bọ̀ àṣegidi Allah yẹn. Wọ́n ní ẹni tó lọ ṣalámí tó kàn wọ̀lú, bóyá ó lọ wo táwọn mùsùlùmí wà, ó lọ ń wò wọ́n bákan.
Death by beheading.
Wọ́n ní tó bá ẹ bá ti múrú ẹni bẹ́ẹ̀, wọ́n ní kó gé orí ẹ̀.
Witchcraft.
Wọ́n ní bóyá ẹni nǹkan kan tẹ́ ń ṣe nídìílé yín, bí orò ìdílé yín tẹ́ ń ṣe, wọ́n wá rí yín, bóyá Ọ̀ṣun ni, gbogbo nǹkan tẹ́ bá ṣáà ti ń ṣe lọ́wọ́n máa ń pè ní witchcraft, gbogbo nǹkan tó ti jẹ́ ìṣẹ̀ṣe ilẹ̀ wa. Wọ́n ní tó bá ti rí yín tẹ́ ń ṣe, kí ni wọ́n sọ?
Death by beheading.
Wọ́n ní kí wọ́n gé orí wa. Ìjẹ́sẹ̀ gbà, ẹ má gbà kí òfin yẹn wọlé wa wá.
Burning or soiling the Quran.
Wọ́n lẹ́ni tó bá jó Kùránì,
Death by beheading.
Wọ́n ní kí wọ́n gé orí ẹ̀.
Rejecting the Quran.
Ti Saudi tí China ṣe àbí ètò
Ìwọ ìwọ tí wọ́n bá ṣe ìwà, ìwọ tó bá bá sọ̀rọ̀ Kùránì pé Allah àti Kùránì ní ká sọ báyìí, tó bá ní o ò gbà.
Death by beheading.
Wọ́n ní kí wọ́n gé orí ẹni náà. Ẹ̀yin Yorùbá, ṣe máa wá lajúlẹ̀ kó lóṣèlú kan kó wá nítorí òun fẹ́ ṣe, ẹ dúró náà ms, kó lóṣèlú kan wá nítorí òun fẹ́ ṣe ọdún 8 àbọ̀dún 4, òun á wá gba ṣẹ̀ríà lọ.
Abandoning
Tẹ bá ti gbọ́ bẹ́ẹ̀, mi ìfẹ́ mi fẹ́ràn olóṣèlú náà. Ọjọ́ tó lóṣèlú kan bá ti sọ bẹ́ẹ̀, ẹ we can manage Sharia law since it's applicable to the Muslim alone, it's not concerning to the Christian and to the other Yorùbás. Ọjọ́ tẹ bá ti gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu olóṣèlú kan, ọjọ́ náà ni kí ayé ẹ̀ bàjẹ́, ọjọ́ náà ni kò tán fún un. Like mi ìfẹ́ mọ ẹni náà, mi ìfẹ́ mọ ìfẹ́ jẹ́ bóyá ààrẹ ni o, gómìnà ni o, senator ni, mi ìfẹ́ mọ ipò tó o bá ti gbé, tó o bá ti lò fọwọ́ sí Sharia law nílẹ̀ Yorùbá, ọjọ́ náà lórí burúkú ti bá àti ipò tó ń jà fún o àtòun gan o, ọjọ́ náà ni kò ní jẹ́ èèyàn mọ́ nílẹ̀ Yorùbá.
Ayé rẹ ti bàjẹ́.
Kí gbogbo ọmọ Yorùbá kẹ́ kọ̀yìn sí, torí irú ẹni bẹ́ẹ̀ tó fẹ́ mú orí burúkú wá sílẹ̀ wa tẹ́ẹ̀dẹ̀ rí bí ṣèrí àṣeṣe ilẹ̀ Haúsá.
Fẹ́ dógún lẹ̀.
Ọmọ Yorùbá tó bá ti lè múrú èrò yẹn wá, mi ì fẹ́ mọ ipò tó fẹ́ nínú òṣèlú, ẹ ti mọ̀ pé kò ń ṣẹni tó yẹ ká fẹ́ kù láwùjọ.
Ẹni ní ilẹ̀ Yorùbá ni.
Ẹ tẹ̀síwájú.
Abandoning prayer.
Wọ́n wá di àsìkò òrun, wọ́n ní kó wá kí wọ́n wá pè ń àṣàdù aláìláìláìlá ayálà sálá ayálà sálá ayálà sálá, Allahu akbar, Allahu akbar. Mo ní ẹ wá kírun, mo ní ẹ wá wọkọ̀ ọ̀la, kò sí ọkàn mìíràn tí ẹ lè wọ̀. Mo jẹ́rìí pé Muhammadu òjíṣẹ́ ṣìgìdì Allah alákòóbá ni. Wọ́n wá pè irun kẹ wá kírun, ìwọ tó wá tó lọ
Ìwọ tó
ẹgbẹ́ sókè ló ṣe.
Death by beheading.
Wọ́n ní kí wọ́n gé orí ẹni náà tí ò lọ kírun tó bá ti ń lo ṣẹ̀ríà.
Not paying zakat tax.
Ẹni tí ò san sàká.
Death by beheading.
Wọ́n ní kí wọ́n gé orí ẹ̀.
Associating partners with Allah. Bóyá ẹ tún lọ ń associating partners with Allah. Àgbólówó ẹ ti mú tó. So bóyá o lọ ń ṣe Islam, o tún lọ ń ṣe nǹkan míì.
Ti mútu.
Ẹ dà pé orí èkó receive call ni.
Àpọ̀ ọgbà kọ.
So o lọ ń ṣe Islam, o tún lọ ń fi nǹkan míì kún tí wọ́n bá ti gba ṣẹ̀ríà lọ.
Ẹ jẹ́ máa help wọn.
So wọ́n ní associating partners with Allah.
Èèyàn tó bá ń ṣe nǹkan míì pẹ̀lú Allah.
Tó mú nǹkan míì máa là. Death by beheading.
Wọ́n ní kí wọ́n gé orí ẹni náà bọ́lẹ̀.
Kí wọ́n pa.
Worshipping the sun, the moon or idols.
Wọ́n ní bí èèyàn kan ń bọ oòrùn àbó ń ṣe òṣùpá, bí àwọn tó máa ń ṣe yoga tó máa ń jókòó yoga yoga yùngbà yùngbà ara yùngbà yùngbà, tó kàn jókòó tó ṣe ẹsẹ̀ báyìí, wọ́n ní tó bá múrú ẹni bẹ́ẹ̀.
Death by beheading.
Wọ́n ní kí wọ́n gé orí ẹ̀ sílẹ̀ fóyí.
So gbogbo nǹkan tá a kà yìí pátápátá, ẹ má rò pé bóyá mùsùlùmí sí mùsùlùmí nìkan ni. Ìwọ tó bá kí ń ṣe mùsùlùmí, ó apply sí ẹ̀yin náà gẹ́gẹ́ bí fídíò tí a wò lẹ́ẹ̀kan. So àsìkò tá a wà yìí, àwa tá a jẹ́ ọmọ Yorùbá, this is the time we have to stay united than ever. A gbọ́dọ̀ ṣera wa lọ́kan. Ẹ̀sìn burúkú, àwọn ẹ̀sìn tó gbé wá yìí, wọ́n wá fi gbalẹ̀ wa, wọ́n fẹ́ wá fi ba ayé wa jẹ́ ni.
Fatwa ẹ̀ ń sìn àbí later?
Ẹ ó yá yá, wọ́n fẹ́ wá fi ba ayé wa jẹ́ ni.
Ms bàbá Ẹ má bínú.
So
Kẹ ẹ jọ̀ọ́, tí ọ̀rọ̀ yẹn bá tún ti ń jí bẹ́ẹ̀ yẹn, ó dà pé wọ́n tún ti ń gbọ́wọ́ kọ́wọ́, wọ́n tún ti ń ṣe hanky-panky nìyẹn. Ẹ jẹ́ kí ẹ bá wa já kínní sórí afẹ́fẹ́, kó ní kálukú gbé sórí DP ẹ̀ káwọn èèyàn tún mọ̀ padà. Ibo la ti lè rí?
Torí bóyá wọ́n tún ti lọ ń dọwọ́ rú lẹ́yìn ní kinní yẹn tún ṣe rú wá bẹ́ẹ̀ yẹn.
Tẹ́ ẹ bá wo orí péjì mi, mo pin ẹ̀ síbẹ̀, so ẹ ti rí Sharia law, so ó easy, ó wà ní àwọn fídíò tí mo pin.
Ms èèyàn kan ẹ̀wọ̀n orúkọ ẹni Daddy PJ, ó lo flag Nàìjíríà àti Canada.
Ṣé lórí TikTok àbí Facebook?
TikTok ni mo sọ.
Ẹni yẹn ní Yorùbá deserve Sharia law since they accept Islam.
TikTok. Màá lọ wò ó.
Ẹ no.
Èèyàn kan sàlẹ̀ ń bí, ó ní Yorùbá deserve Sharia law since they accept Islam.
Torí ẹ torí ẹ náà la ṣe ń mú Torí ẹ náà la ṣe ń mú àwọn èèyàn wa kúrò nínú Islam.
Ṣé ẹ mọ̀ wípé pásítọ̀ olówó Èkó, ṣe mọ̀ pé Christian ni bàbá yẹn o? Pásítọ̀ ló ń porúkọ ara ẹ̀ o.
Bàbá yẹn ṣe Christian. Ẹ fi bàbá yẹn lẹ̀, bàbá yẹn ṣe Christian. Tẹ bá wò wọn, wọn tó ń ṣe ẹ̀sìn méjì pọ̀ ni, so wọ́n ń ṣe collabo ní ẹ̀sìn wọn. Ẹ máa ẹ tí wò jọ́sìn wọn, ẹ tí wò jọ́sìn wọn rí.
Ah, Ṣẹ́ni tó sọ̀rọ̀ yẹn lẹ́ ń sọ?
Bàbá kan ti máa ń wò ní ancestor sọ ancestor, ẹ tí wo ìjọsìn wọn rí.
Ṣóun ló wà níbí? Ṣóun ló sọ̀rọ̀ níbí?
Wọn kọ́, wọn kọ́.
Okay.
Ancestor ṣe wà ń bẹ̀. Ẹ gbìyànjú kẹ́ wo ìjọsìn àwọn bàbá yẹn, ẹ máa rí nǹkan tí mò ń sọ.
Àwọn alámúlùmálà yẹn ni.
Chrislam ni wọn, ẹnu Chrislam lọ pèrè àwọn wọn lọ́wọ́n collabo.
Àwọn alámúlùmálà Alámúlùmálà náà ni wọn.
Chrislam lọ pè ara wọn.
Nínú ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá.
Ẹ gbóhùn sókè, ms, ẹ jẹ́ ká sáré ka kínní pápápá.
Tá a bá lè mú kinní tó bá lè tú sí èdè Yorùbá, torí àwọn ìyá wa tó wà nínú ọjà, ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn wọn lè ka èdè òyìnbó yìí.
Ẹ jẹ́ ká sáré ka kínní ìtàn àti tú àti ṣe. Mo sọ fún yín pé ó wà lórí péjì mi ní TikTok níbí, mo pin ẹ̀, ẹ lè download, anybody lè post ẹ̀.
Ẹ mo mọ̀, mo kàn ní pé tá a bá lè tú sí Yorùbá, ó máa tún rìn jìnnà.
Gbóhùn sókè, ìyá wa, ẹ jẹ́ ká sáré ka kínní yẹn, à á lè fún yín ní gbòǹgbò. Ẹ ṣe máa.
So ibi tá a kọ́kọ́ fẹ́ kà yìí, a kọ́kọ́ ka, mo fẹ́ ka Quran yìí. Quran yìí sọ àwọn nǹkan tí àwọn mùsùlùmí lè jẹ, halal. So láti bí a máa wá lọ gbé hadith kan jáde, a máa kà, á ṣẹ̀ wá ka fatwa yẹn. Ẹ rí i pé níbí ẹ gbọ́ àwọn nǹkan tí wọ́n ní káwọn mùsùlùmí jẹ. Wọ́n ní ó ti ṣàlàyé nǹkan tí wọ́n máa jẹ níbí ní Quran chapter 2 verse 172. Ó ní, "O you, O believers,
Ẹ̀yin mùsùlùmí òdodo,
eat from the good things we have provided for you
ẹ jẹ níbi nǹkan tó dáa tí a pèsè fún yín o,
and give thanks to Allah if truly you worship Him alone."
Bẹ́ẹ̀ dẹ̀ dúpẹ́ fún Allah tó bá jẹ́ pé lóòótọ́ lẹ̀ ń jọ́sìn fún Allah.
So now 173, only He has only forbidden you to eat carrion, blood, swine, and what is slaughtered in the name of any other than Allah.
Allah lóun ti ṣe àwọn nǹkan tó jẹ́ ìwọ̀ fún yín, àwọn òkú ńbete, ẹ̀jẹ̀ ẹran ẹlẹ́dẹ̀ àti ohun mìíràn tí wọ́n pe orúkọ Allah sí. Ó lóun ṣe léèwọ̀ fún yín.
Now, but if someone is compelled by necessity,
Allah ní tí ebi bá ti wá pa ẹ̀yin mùsùlùmí tó rí yín ti fẹ́ yí, tójú yín fẹ́ yọ bọ́, tébi ti pa ayé yín, tó ti pa alẹ́ ayé yín bàjẹ́, tẹ́ ẹ̀ rí nǹkan jẹ, tẹ́nu yín gbẹ.
ṣe ṣe ti ń rí bẹ́ẹ̀ nǹkan nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ dìímú. Ẹ̀hẹ́, neither driven by desire nor exceeding immediate need,
Allah ní tẹ́ ẹ bá ti gbẹ́nu sí nǹkan tẹ́ ẹ nílò, ó ní kò ń ṣẹ̀ṣẹ̀ o, kò ṣẹ̀ṣẹ̀ fún yín.
they will not They will not be sinful.
Allah ní kò ṣẹ̀ṣẹ̀ fún yín, ó ti mọ̀ pé ẹ rí nǹkan jẹ ni, ẹ lè jẹ ẹlẹ́dẹ̀, ẹ lè jajá, kò ń ṣẹ̀ṣẹ̀ mọ́ torí ebi ti pa yín, ojú yín fẹ́ yọ bọ́.
Now, Láti ibẹ̀, a wá lọ sí hadith. Ẹ ká gbé kí n fi orúkọ hadith yìí, kí n fa hadith yìí wọ̀nyí. Mi ṣe mọ orúkọ hadith yìí ní Al-Ikna fil Hal Al-Afas Àbí Yuja volume 2, òun ni hadith yẹn. So kí n tún ṣe ojú ẹ̀ dáadáa. So hadith yẹn ni. So ẹni tó bá fẹ́ screenshot ẹ̀, ẹ lè screenshot ẹ̀. Al-Ikna fil Al Alfa, òun ni. This is the hadith.
Ali Ikna fi al Alpha Abi Suja volume 2.
So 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 Gbogbo wa rí nǹkan tí wọ́n sọ ńgbà yẹn. Wọ́n ní a lè jẹ aṣẹ́léwọ̀, ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀, nǹkan kan tàbí àwọn nǹkan tí wọ́n bá pa tí wọ́n ò pe orúkọ Allah sí. Now, ẹ ká tún wá tẹ̀síwájú nínú hadith yẹn lára ti fẹ́ ká yìí. Wọ́n ní it is a lawful permissible person finds carrion and the likes.
Wọ́n ní pé ó tọ́nà o, tí èèyàn bá rí ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀ tí ó fẹ́ràn.
Ẹ mọ̀ pé ó sọ bẹ́ẹ̀ náà nù Quran yẹn. Wọ́n ní he may eat it to ward off anger hunger.
Ká lọ. Wọ́n ní tí ebi bá pa, Allah àti Muhammadu ló sọ, ó ní tẹ́bí bá pa ẹ̀yin Muslim tójú yín fẹ́ yọ bọ́, tẹnu yín ti gbẹ, tẹ́ ẹ̀ rí nǹkan jẹ, ó ní ẹ lè jẹ ẹlẹ́dẹ̀, ẹ lè jẹ ajá, kò sí nǹkan tó máa ṣe.
He will not be harmed.
Ó ní kò ń ṣe ẹ̀ṣẹ̀ fún yín, kò ní ìpalára, ẹ gbẹnu sí i.
As it is the explicit text of the Imam, he said.
Ó ní nípa nǹkan tí ìmọ̀ọ́mù àgbà yín tó tún ṣàlàyé lórí o.
If a man is compelled until he drinks swine or eats forbidden food,
Ó ní tí ọkùnrin tó bá gbẹ́nu sí ẹ̀hún ọtí amúnúdùdùn àbí ó gbẹ́nu sí ó jẹ àwọn ẹran tó ní wọn lè jẹ yẹn,
then he may do so if he fears death or severe harm.
Allah àti Muhammadu, tẹ́bí bá ti pa ẹ̀yin Muslim tójú yín fẹ́ yọbọ́, tẹ́nu yín ti gbẹ, tẹ́ ẹ̀rí nǹkan jẹ, ó lẹ́ ẹ lè jẹ lẹ́dẹ̀, ẹ lè jẹ ajá, òkú ńbete kẹ̀.
He is only allowed to use He is only allowed to use what suffice his need.
Ó ní kẹ́ jẹ gbogbo ẹ̀. Ó ní nítorí pé ẹ nílò rẹ̀, ẹ rí nǹkan jẹ, ẹnu yín ti gbẹ, ó ní kẹ́ gbẹnu sẹ́ni ti gbẹnu sébù.
And it And it does not extend beyond satisfying necessity.
Ó ní nítorí pé ó jẹ́ nǹkan tẹ́ ẹ nílò ní ẹ gbẹnu sí, ẹ jẹ́ anything, kí ló ń jẹ́ àràmù?
This is also what the Imam said when asked by Abu Abdullah. He said,
Ìmọ̀ọ̀mù àgbà yín gbéra nígbà tí Abu Abdullahi tó ń wí pé,
"This is an exception that applies only to the necessity of saving life."
Ó ní eléyìí pé Allah àti Muhammadu ó filẹ̀ fún yín pé kẹ́ ẹ má bàa kú lórí ebi.
And
Ojú yín ti fẹ́ yọ, ẹ̀yin Muslim, ẹnu yín ti gbẹ, ẹ rí nǹkan jẹ, tí ń pọ ìtọ́ lẹ́nu, kẹ́ ẹ má bàa kú, Allah ní ẹ lè jẹ ẹlẹ́dẹ̀, ẹ lè jẹ ajá, ẹ jẹ anything eatable.
And for the compelled person,
Nípa àwọn nǹkan àkójọ tó kó pọ̀,
it is permissible to eat human flesh.
Yépa nínú Islam, Allah àti Muhammadu ní pé ẹ lè jẹ ènìyàn, ọmọ ènìyàn bíi tiyín, ẹ lè jẹ kẹ́ fi ṣe barbecue àbí suya àbí pepper soup, kẹ́ ẹ dẹ̀ máa jẹ.
If no other carrion is found besides it.
Yúngbà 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 yúngbà. Ó ní nígbà tó o bá ti rí ẹran òkú ńbete àbí ajá tó o rí nítòsí rẹ, tẹbi dẹ̀ pa ẹ́, tójú ẹ fẹ́ yọbọ́, tẹnu rẹ ti gbẹ, gẹ́gẹ́ bí mùsùlùmí, ó ló o lè jẹ ènìyàn kó o sè é ní pepper soup àbí kó o yán ní barbecue, kó o dẹ̀ máa jẹ.
Now, now, gbogbo wa rí i pé
Ìwọ Muslim, ẹ wo orí burúkú tó fẹ́ gbé wá sílẹ̀ wa. Àwọn kan ní mo fún Muslim lọ́rùn pa, Allah àti Muhammadu mo fún lọ́rùn pa Muslim kẹ mo fẹ́ pa Allah àti Muhammadu.
gbogbo wa rí i pé gbogbo láti inú Quran àwa sí hadith, láti inú hadith àwa lọ sí fatwa.
Àwa sí fatwa, à ń lọ fatwa báyìí.
So ẹ ẹ ẹ ẹ ẹ tún kọ́lẹ̀ o, ẹ ká lọ sí fatwa 68. Ẹ tẹ ẹ tẹ̀ sí ẹ tẹ̀ sí Google fún ara yín o.
Kẹ́ lè mọ̀ pé ẹ̀rí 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 ń bẹ́ńlẹ̀, ẹ̀rí ń bẹ́ńlẹ̀ yẹ́kẹ́yẹ́kẹ́.
Fatwa, tẹ́ bá yìí tẹ̀ síbẹ̀, fatwa 68, tẹ wá sí.
Ẹ̀rí pé ẹ̀rí ń bẹ́ńlẹ̀ yẹpẹyẹpẹ, kò ń ṣe kéèyàn kọ́kọ́ jókòó pé àwọn kan sọ pé kinní kan no. Wọ́n ní wọ́n pè yẹn, àwọn òṣè yẹn mọ́. Ànábì ló sọ fún wa pé Jubril sọ fún mi pé Allah sọ pé, àmọ́ Jubril wá bá Muhammadu pé Allah sọ fún mi pé, ànábì náà wá bẹ̀yìn Muslim pé ẹ Jubril sọ fún mi pé Allah sọ pé. Àwọn òsọ yẹn ń bí o, bá a ṣe ń sọ là mẹ́rin ẹ̀ síta ṣe rí. So nǹkan tó le fọ́wọn àwọn àáfàá, ṣéèkì wọn, ìmọ̀ọ́mù wọn láti tẹ̀rí sí ń bíbá yìí nìyẹn. Torí tó o bá wá, a ó fún ẹlẹ́rìí tó dájú. Ẹ̀rí la máa ń lò ń bí à ń sọ̀rọ̀ ẹnu ṣoṣoṣoṣoṣoṣo show working, àwa máa ń show working bíbá yìí ni. Muslim lè jẹ èèyàn, ọmọ ènìyàn, wọn á fi ṣe pepper soup, barbecue, wọn á máa jẹ àbí suya.
Àwùsùbìláì.
Mo dẹ̀ screenshot ẹ lẹ́ẹ̀kan.
Àyàn gbọ́dọ̀ tó tẹ̀lé torí àwọn tó bá fẹ́ tún gbọ́ ní ẹ̀yìn. Ẹ̀rí pé ẹ̀rí là ń lò ń bí, kò ń ṣe pé wọ́n ní pé mo gbọ́ pé nà ìwọ wá ta pé ìwé yín ò sọ bẹ́ẹ̀, à ń fún ẹ bá ṣe ń kà kálà kan sọ ni. Ẹ Muhammadu wa sọ pé lọ́jọ́ kan ìyá kan bá ń rugi lọ, ìyá òun bá ń lọ, ànábì bàbá ìyá ẹ jẹ́ ràn yín lọ́wọ́, ànábì bàbá ìyá òun gbégi, ìyá yẹn bá ní, ah, ọmọ dáadáa ni wọ́, ìwọ tí ẹ ń ṣe ọmọ ànábì, ọmọ burúkú tó ló máa ń pààyàn tó ń gbé bẹ̀ yẹn.
So ẹ ti wọ́n ní
Ànábì bá sọ fún ìyá yẹn pé èmi lànábì. Ìyá yẹn bá ní, ah, ìyá yẹn bá torí ẹ wá gbà sílámù. Gbogbo ọ̀rọ̀ yẹn ẹ mẹ́rin jáde, ẹ̀rí làwọn mú jáde, ẹ jẹ́ àlọ́ ẹgbẹ́ sókè.
So fatwa number 68 is translated by UC Berkeley Medical. So Ibetan Doc. Only the experts of the Shafi and Hanbali schools of Islamic jurisprudence
Àwọn tó ní ìmọ̀ jìnlẹ̀, ìmọ̀ọ̀mù àgbà wọn Ṣáfìyí àti ìmọ̀ọ̀mù Ambali,
permitted unaliving of the warring infidels or apostates
Wọ́n ní wọ́n ìyọ̀ǹda wà fún Muslim láti lọ déédéé ṣígun fún àwọn tí ò gba Ìsìláàmù gbọ́
under the constraining circumstances of eating their flesh
nípa àṣẹ tó dẹ̀ gbà wọ́n láàyè pé ẹ lè jẹ ẹran wọn, kẹ́ ẹ jẹ wọ́n barbecue àbí suya àbí pepper soup, ọmọ ènìyàn Muslim lè jẹ kẹ́ ẹ lè fi máa gbé ayé kẹ́yìn tí máa kú.
to stay to stay alive. Imam Al-Nawawi says, I don't pe olówó èkó táìmù yìí. So Big Joseph Tom Mike báyẹn.
Ìmọ̀ọ́mù Aminawawi sọ pé
There is permission to unalive the warring party, the apostate.
ó ní ààyè.
Àti ń gbọ́ báyìí, àti ń gbọ́ ẹ.
Ṣé ẹ gbọ́ mi báyìí?
Ok, ó yá, ó yá.
So Imam Al-Nawawi says
Imam Nawawi gbé wa débẹ̀ pé
there is permission to unalive the warring party,
wọ́n ní ààyè wà fún yín láti pa àwọn tẹ́ ẹ ṣígun, àwọn tẹ́ ẹ ṣígun fún,
the apostates,
àbí ẹni tó bá sọ̀rọ̀ àìdá nípa Islam àbó fi Islam lẹ̀,
and moreover to eat their flesh carries no punishment.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n láwọn bẹ́ẹ̀ pé ẹ lè pa wọ́n, kẹ́ ẹ dẹ̀ jẹ, kẹ́ ẹ jẹ wọ́n, ẹ máa jẹ ẹsẹ̀ wọn, ẹ lè gbé agbárí wọn, kẹ́ ẹ fi ṣe pepper soup àbí barbecue àbí suya, kẹ́ ẹ dẹ̀ jẹ wọ́n pẹ̀lú ẹ̀rí ni o.
So Àdúró báyìí báyẹn. So ẹni tó bá sọ pé nǹkan tá a kà yìí pé kò rí bẹ́ẹ̀, kó wá kó mẹ́rìí ẹ̀ wá wípé nǹkan tá a sọ yẹn kò rí bẹ́ẹ̀.
Ìwọ tó bá wá fẹ́ ní kò rí bẹ́ẹ̀, wá ta wá kọ tiẹ̀, kó múwèé tiẹ̀ wá. So ẹ ṣe gbogbo ẹ̀yin èèyàn mi. Ẹ̀hún tuntun kan náà rèé so.